Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can always get notified whenever I post a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you guys for joining me once again today. My name is Arewa and I welcome you to Social Media Cut with Mua. Thank you so much guys for joining me once again today. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa. Also, for any advert, any support or donation towards this channel or for any other cause, my contact is down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. And also guys, don't forget I told you that I lost my phone. Ẹ̀yin tẹ́ bá jẹ́ fans, tá jẹ́ friendship, ẹ̀yin mọ́mì mi àtẹ̀yin uncles mi, ẹ jọ̀ọ́ ẹ message mi padà lórí WhatsApp. Mo lose fóònù mi, so mo lose a lot of contact. Kí n bá lè save number gbogbo wa padà. And you know we have a lot of catch up. Àwa ibi tí a gbé àmẹ̀bọ̀ wá sí, we have a lot to catch up on. So don't hesitate to contact me back. And thank you so much guys for always coming back to this channel. Mo dúpẹ́ gidigidi gan ni ní ọwọ́ gbogbo ẹ̀yin tí olólùfẹ́ SMC. Mo kí yín gidi gan ni o. Welcome if you are new. Welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. So guys, let's move on. Tí ìbànújẹ́ ni mo fi kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá kéré o. Oníṣẹ́ yín jẹ́ o. Ilé Chief Sunday Igboho tí wọ́n lọ jó, àríṣẹ́ yín, arọ́wọ́ yín, ṣe gbọ́, àrí ọwọ́ yín. Ibi tẹ́ ẹ lè ṣe dé náà lẹ ti ṣe dé yẹn náà. Ọlọ́run dẹ̀ máa ju gbogbo yín lọ. Ọlọ́run tiẹ̀ ti gbogbo, Ọlọ́run ti gba gbogbo agbára lọ́wọ́ yín. Nǹkan tẹ́ ẹ lè ṣe náà gan lẹ ti ṣe yẹn. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jọ mú àlénú Yorùbá náà dẹ̀ ni. Gẹ́gẹ́ bí concerning the burning of the house of Chief Sunday Igboho. Chief Sunday Igboho. I want to, mo fẹ́ kọ́kọ́ sọ pé ìyẹn the governor of Oyo State, ha, Mr. Makinde, ìyẹn Governor Makinde. In fact, ẹ máa ẹ wúwo gan lọ́wọ́ ọmọ Yorùbá o. Àmọ́ ẹ wá wo bí ẹ ṣe tẹ́ńbẹ́lú ara yín báyìí. Ó ti sure, mi ò sure, mi ò fẹ́ fẹnu sọ ni. Mi ò sure pé second time gan sure fún yín mọ́. Look at how everybody was praising you, but look at how you forfeit yourself. Ṣe ẹ bẹ ṣe forfeit ara yín? Ah, kò bá má jẹ́ Governor Makinde o, because ní gbogbo South West, it is only this governor that we believe to be our own. It's such a pity, such a pity that this man can be compromised. Ah, this man can be compromised. Ó ṣe wá láàánú gan ni o. Ó ṣe wá láàánú gidi gan ni. Okay, now wọ́n jó ilé Sunday Igboho. What have they gone? I mean, they are still parabolating, looking for who did it ni o. They say concerning the news that we got, that they came with a Hummer Jeep, with a convoy of cars. You mean your police people saw them with convoys of cars and couldn't stop them? I mean, they couldn't even got their plate number, but you know the kind of cars that they brought. Ha! Ẹ ṣé o. Ilé tí wọ́n lọ jó, ìyẹn second house. That is the second resident of Chief Sunday Igboho, not the present one that he is living. That is his previous, one of his houses was the one that was burnt down. A massive mansion was burnt down. Bóyá kí n fi hàn yín ni, ẹ wò ná, ẹ wò ná. The building, how it was. Ẹ wo bí wọ́n ṣe jó oorun. Ó wá ní bàbá ìṣẹ̀ṣe kan that tí wọ́n bọ́ta lórí àwọn social media yìí náà ni. Wọ́n jẹ́ kí a rí gbọ́ wípé àwọn ti béèrè lọ́wọ́ àwọn onílẹ̀, àwọn onílẹ̀, wọ́n ti gbé fá ṣánlẹ̀. Wọ́n ní wípé Ẹranko wà láàárín wa. Àwọn ọmọ Yorùbá ló ń bá wí o. Mo ní kí n sọ eléyìí ní Yorùbá ni. Wọ́n ní wípé ẹranko wà láàárín wa. Wọ́n ní wípé wọ́n rò wípé, kò ṣe pé wọ́n rò wípé náà, ilé agbára Chief Sunday Igboho ó wà níbi tí wọ́n lọ jó yìí. Wọ́n rò wípé káwọn kọ́kọ́ bà power base wọn jẹ́ ná, to intimidate him, to silence him. But ibi tí ẹ rò sí, ọ̀nà ò gbàbẹ̀. Wọ́n ní wípé kò ṣẹ̀yìn 75% ìyẹn Yorùbá. Èyí tó kù, wọ́n ní pé ó wà láàárín ìyẹn ọmọ Sẹ́ríkí Fúlàní ti Ìbàràpá àtọmọ ọmọ yẹn tó jóbìnrin, ìyẹn ọmọ Sẹ́ríkí Fúlàní yẹn tó jọkùnrin, àti ọmọ tí Sẹ́ríkí Fúlàní yẹn, ọmọ ọmọ ẹ̀ bí obìnrin ìyẹn tó sọ wípé ṣébì kan wà tó jẹ́lẹ̀ Yorùbá yẹn, ọmọ yẹn ni wọ́n ń sọ wípé òun lórí kúìtì àwọn ọmọ Yorùbá tí ó gbé ọmọ Sẹ́ríkí Fúlàní yẹn tó jọkùnrin yẹn ló kó owó sílẹ̀, òun lórí kúìtì àwọn ọmọ Yorùbá. Ẹ wá wo nǹkan tí àwọn ọmọ Yorùbá wá ṣe. Ẹ̀mí ni wípé wọ́n recruit yín, kò ṣẹ̀yìn Yorùbá. Mo ti sọ tẹ́lẹ̀ náà, kò tiẹ̀ ń ṣẹ̀yìn interview ìsọnù ìyẹn tí Kọ́lá Olóòtú ṣe lọ́jọ́ kìíní àná tó ń béèrè ìbéèrè. Wọ́n fẹ́ mọ ibi tí agbára bàbá wà. Wọ́n ń dọ́gbọ́n fẹ́ máa mọ ibi tí ibi nǹkan tí wọ́n fi tí Chief Sunday fi ń ṣe agbára lò. Àbọ̀ àwọn silly, àwọn irrelevant questions tí wọ́n ń béèrè lọ́wọ́ bàbá, àbọ̀ ẹ̀rẹ́ o. Kò lè ṣẹ̀yìn ìgbà tí Sunday náà máa, tí Chief Sunday máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí náà, àwọn náà sọ̀rọ̀. Wọ́n ní tí kulé ò bá pani, tòde lè pani. So definitely ó máa lọ́wọ́ àwọn yẹn nú, but èyí tó pọ̀ jù nú ẹ̀ ní ọmọ ti Yorùbá, àwọn ọmọ àlè Yorùbá, àwọn ọmọ àlè tó wà lára àwọn ọmọ Yorùbá, àwọn oníjẹkújẹ, àwọn alátẹnujẹ ọmọ Yorùbá, àwọn alátẹnujẹ, àwọn oníjẹkújẹ, àwọn aláìnítòjú, àwọn ọmọ àlè tó wà nínú ìran àwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Wọ́n wá ti fẹ́ máa fi ọwọ́ òṣèlú wọ̀ ọ́, wọ́n ti fẹ́ máa fi politics wọ̀ ọ́. Are they trying to intimidate him? Kò lè ṣẹ̀yìn àwọn ìjọba náà. Convoy ni wọ́n ní wọ́n kó wá. Fúlàní kọ́ ló ṣe é. Convoy ni wọ́n kó wá. Àwọn Yorùbá ló ṣe é. Àwọn ọmọ Yorùbá, àwọn ni wọ́n ṣiṣẹ́ yẹn. Wọ́n ti fẹ́ máa fi ọwọ́ òṣèlú wọ̀ ọ́. Èèrà kan ò lè mí. Ṣeré yìí, ọmọ Yorùbá tẹ́ jó níjẹkújẹ, tẹ́ jẹ́ alátẹnujẹ, tẹ́ ń ṣalẹ̀ kiri, tí àwọn ìran kan, àwọn ìran kíran kan tí wọ́n lè máa mú yín, máa fún yín lówó against ọmọ Yorùbá ẹgbẹ́ yín. Ẹ rí pé orí burúkú ti bá ràn yín báyìí. Ẹ rí wípé ẹ ti sínwín sórí báyìí. Ẹ̀yin tẹ́ jẹ́ oníjẹkújẹ ara yín, ọjọ́ ọ̀la yín ni Sunday jà fún o. One man, just one person. Ẹ fẹ́ try láti fẹ́ intimidate, because Yorùbá náà ló mọ ibi táwọn building ní ẹ̀ bá wà. Yorùbá náà ni, Yorùbá náà ni. Ẹ rò pé bẹ́ẹ̀ ní ilé agbára ẹ̀. Ẹ ti believe pé ilé tó ń gbé yẹn, àwọn èèyàn ń wá lójú méjèèjì, kò possible kó kó agbára ẹ̀ síbẹ̀. Ẹ ti believe pé bóyá building ti bí yẹn, torí wọ́n máa ń lọ síbẹ̀ náà, àwọn àbúrò wọn náà ń gbé ní building yẹn. Ti believe pé ó lè jẹ́ bẹ́ẹ̀ yẹn gangan ni ó fi ń ṣe agbára. Kẹ́ lọ dáná sun bẹ̀ yẹn. Ọlọ́run jù yín lọ. Àná Ọlọ́run jù yín lọ. Ojú máa ti gbogbo yín lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣírí gbogbo yín dẹ̀ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣírí yín gan ti tú. Àṣírí yín ó ti tú. Kòbí kan kò sọ́mọ Yorùbá kan tó máa sọ wípé òun ò ní mọ̀ wípé àwọn alátẹnujẹ tó jẹ́ àwọn ọmọ àlè Yorùbá, ọwọ́ wọn ò mọ́, ọwọ́ wọn wà nú ọ̀rọ̀ yẹn. Ojú máa ti gbogbo yín. Àṣírí gbogbo yín dẹ̀ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Àṣírí gbogbo àwọn ìjọba yìí náà dẹ̀ máa tú lẹ́yọ kọ̀ọ̀kan. Tí báyìí pé ojúgo ohun ti àwọn ìjọba yìí, èèyàn kan péré ni gbogbo yín wá kóra yín jọ lẹ́ẹ̀ wá fẹ́ máa bájà. Èèrà kan ò lè mí o. Èèrà kan ò lè mí Sunday Ìgbòho. Gbogbo pásítọ̀, gbogbo imam, gbogbo àwọn oníṣẹ̀ṣe, gbogbo àwọn ọba aládé, gbogbo wọn ni wọ́n tì lẹ́yìn.
Gbogbo wọn dẹ̀ ni wọ́n ń ṣe àdúrà fún. Tí nǹkan kan bá ṣe pẹ́rẹ́, tí nǹkan kan bá ṣe Sunday pẹ́rẹ́, kò ní ṣe ní tá à ń sọ la máa sọ o. Àmọ́ ojú ti gbogbo yín. Ilé tẹ ẹ jó yẹn, ojú tì yín. Ilé ọlá tó jó ni ẹwà ẹ máa rí come back ẹ, ó máa le ju bó ṣe wà tẹ́lẹ̀ lọ. Ẹ dẹ̀ lè sá, òun náà ti dá yín lóhùn, ẹ lè silent ẹ. Ìyẹn ìwọ tó pera ẹ ní Fẹ́mi Òjòdú, tó bọ́ta, tó bẹ̀rẹ̀ sí ní wá rọ́ọ̀fù lẹ́nu, tó ní tọ́ọ̀gì ni, tó ní kinní kan ni, ẹ ó gbó, ó ṣiṣẹ́ fún kinní kan, ó ṣiṣẹ́ fún bàbá Ládọjà, ó ṣiṣẹ́ fún bàbá kinní kan, ẹ kinní kan kinní kan ni ó bọ́ta. Ẹ no, àwọn Yorùbá máa ń pòwe kan, ẹ ṣé wọ́n ní eégún àtìrò kan bọ́ta, kinní kan àtìrò kan ti jáde. Ẹ bá mi parí òwe yẹn, má bínú. Ẹ àjẹkélé ni ẹ ọmọkúlé ní àjẹkélé ọ̀la, àbí báwọn ṣe máa ń sọ. Ìgbà tí ìyẹn ọ̀gbẹ́ni kan, Mr. Fẹ́mi Òjòdú, the special adviser to Ekiti, I think, yeah, he came out and said some jagbajantis lẹ́nu. Ìyẹn náà jáde, ó fẹ́ try láti paint ìyẹn Chief Sunday Igboho in a thuggery format, but he ended up even painting himself and his godfatherism, ìyẹn Tinubu and co. Ṣó ti yé yín? He ended up painting all of them to be on the same gang. At the end of the day, this is one of the handiwork. He came out one day and said all those things. The next day, we got to know that his building was burnt down. Ṣé mọ̀ wípé ọwọ́ ó lọ́wọ́ ọmọ ejò nínú ni? Ó yé wa, ó yé wa. But at the end of the day, Ọlọ́run ti gba àkóso. Ojú máa ti gbogbo yín là, àṣírí gbogbo yín ó dẹ̀ máa tú ní ẹyọ kọ̀ọ̀kan, àṣírí yín máa tú lọ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ ní wípé kí n sọ fún Chief Sunday Igboho, gbogbo àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ Yorùbá tọkàntọkàn, wọ́n ní ká bẹ̀ yín bàbá wípé ṣé ẹ rí ilé yín yẹn, ètẹ́ ń gbé yẹn, àwọn èèyàn tó ń wá, tó ń wọlé, tó ń wọlé, àwọn ọmọ Yorùbá ń gbàbọ̀dè fúnra wọn o. Wọ́n ní sà, ẹ̀bẹ̀ ni wọ́n ní pé kí n fi orí ìkúnlẹ̀ gan mo fi ń sọ̀rọ̀ yìí. Ẹ kò lè rí nínú kinní oyè yín, ẹ kò lè rí orí ìkúnlẹ̀ mo wà tí n ti sọ. Wọ́n ní ká bẹ̀ yín ni, wọ́n ní gbogbo nǹkan ní ká fi bẹ̀ yín wípé ṣé ní gbogbo àwọn interview yẹn, má grant interview kankan mọ́, ẹ má jẹ́ kí wọ́n mọ the next movement. Ṣó ti yé yín? Ẹ kọ̀ wá on a low key, on a low key. Gbogbo àwọn èrò tó dẹ̀ ń wá, tó ń wá, tó ń wá lójoojúmọ́, àní mọ èyí tí ó máa gba àbọ̀dè. Ó ti yé yín bàbá. Wọ́n ní pé kí ẹ bá lè limit ẹ̀, kẹ́ limit ẹ̀. Ṣé ó ti yé yín? Kẹ́ limit ẹ̀. And then ẹ gbogbo àwọn interview, irú àwọn Kọ́lá Olóòtú, àwọn oní journalist, oní interview sọnù tí wọ́n fẹ́ máa fọ̀rọ̀ máa wá yín lẹ́nu wò. Ó ti yé yín, torí pé òun náà ó dárúkọ building ní interview ọ̀ràn tó ṣe. Ó yé yín. Wọ́n ní pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, pé kẹ́ ẹ yẹra fún irú àwọn interview yẹn, kí PR yín, if at all tí if you are going to grant any interview, let your PR be the one to specify the questions that whoever is interviewing you will ask you. Some questions should be off limit. Nobody should know the next movement. Kíyàn kankan má fọ̀rọ̀ wá yín lẹ́nu wò. Ṣe ti understand bẹ́ẹ̀ yẹn? Wọ́n dẹ̀ ní pé kẹ́ ẹ ṣọ́ orí, wọ́n dẹ̀ ní pé kẹ́ ẹ fura, ẹ fura. Wọ́n ní kẹ́ ẹ fura, wọ́n ní kí a gbà yín ní ìmọ̀ràn ni. Wọ́n dẹ̀ ní pé kí a fi ọkàn yín balẹ̀ pé gbogbo àwọn, at least gbogbo àwọn tó jẹ́ ọmọ Yorùbá tọkàntọkàn tó wà ní diaspora, wọ́n ní pé wọ́n ń ṣe àdúrà fún yín, wọ́n ń fi àdúrà, wọ́n fi ránṣẹ́ sí yín. Wọ́n dẹ̀ ní pé mímí kan ò ní mì yín àti àwọn ẹbí yín lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n dẹ̀ ní wípé ká dúpẹ́ ní ọwọ́ yín gidigidi gan-an ni, nítorí èyí tẹ́ ẹ ṣe fún wa, ó ṣọ̀wọ́n, ó ṣọ̀wọ́n. It is very rare to see a, you know, to see someone of his caliber. Bó ti yé yín, someone of his caliber. Ṣebí irú àwọn MC àǹkó yẹn, ṣebí slave náà ní, ẹrú náà ní gbogbo wọn náà. Godfatherism ò lè ní kí wọ́n bọ́ ọ̀tà, but ẹ ó ti fi hàn wípé má ní yóò ń ṣara wọn o. Chief Sunday Igboho kì í ṣe ara wọn. Wọn ò dẹ̀ lè tèèmù ẹ̀, wọn ò lè compromise ẹ̀, wọn ò lè tì í anyhow, wọn ò lè command ẹ̀. Ìyẹn lásán gan, headache gangan ni fún wọn gan, headache gan tún ni fún wọn. Kò ṣòṣèlú, kò wóyè kankan, kò wojú rere olóṣèlú kankan, kò wojú rere ọba kankan, ebi ò pàdánù ọ̀nà wọn. Ìyẹn lásán gan, headache gan ni fún wọn.
Ìyẹn gan lásán gan, ó ń fún wọn ní headache tí wọ́n mọ ibi tí wọ́n fẹ́ gbé gbà. Ó ti yé yín. Honestly, nǹkan tó ń ṣe wọ́n gan nìyẹn. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ. Wọ́n ní ká dúpẹ́ lọ́wọ́ yín ni. Wọ́n dẹ̀ ní pé kẹ́ ẹ máa fura. Wọ́n ní 24 hours kí ẹ fura, torí pé àwọn ọmọ àlè pọ̀ nínú àwọn ọmọ Yorùbá, àwọn oníjẹkújẹ, àwọn alátẹnujẹ, àwọn ẹrú, àwọn ẹrú ẹrú, àwọn ẹrú ẹrú, torí godfatherism wọn gan ẹrú, àwọn kan tún ń ṣẹrú fẹ́rú, àwọn ẹrú ẹrú ẹrú, àwọn family, àwọn generation ẹrú tó jẹ́ pé wọn ò dẹ̀ fẹ́ bọ́ nínú oko ẹrú tí wọ́n wà. Wọ́n ní kẹ́ ẹ fura. A dẹ̀ mọ̀ pé àgbà, ọmọ àgbà ní bàbá àwọn náà, ó ti yé wọn bẹ́ẹ̀ ni, ó ti yé wọn bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Èmi má rí fídíò yìí o, torí mi ò tiẹ̀ mọ̀ bí mo ṣe fẹ́ sọ sí ìyẹn tí Fúlàní sọ wípé Aláàfin Ọ̀yọ́ òun ló ń rán àwọn. Ó lágbára o, ẹ bá wa fetí gbọ́, ẹ wò ó.
Báwo ni? Sàlámù alaykum.
Ẹ súnmọ́ bí.
Ẹ súnmọ́ bẹ́ẹ̀, súnmọ́ bẹ́ẹ̀, súnmọ́ bẹ́ẹ̀, súnmọ́ bẹ́ẹ̀. Kí ni dé? Ibo lẹ ti kẹ́ran wá?
Ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí ká rójú yín.
Ibo lẹ ti kẹ́ran wá? Ẹran màálù. Ibo ló ti wá?
Wà lọ.
Ibo lẹ ti wá? Where are you come from?
Ọ̀yọ́.
Ah! Ọ̀yọ́. Ah,
Ọ̀yọ́, Ọ̀yọ́, Ọ̀yọ́ lẹ ti wá.
Wo bí yà lọ kó ẹran ẹ tó bá fẹ́.
Ṣe rí, ṣe rí Ṣe bí you see, ṣe ti rí gbogbo yín òun láti capture.
báyìí. Ah, Ọ̀yọ́, wàhálà too much lọ́yọ̀ọ́.
Ní Ọ̀yọ́.
Ẹ
Ẹbí lóru.
Fúlàní tó bá wá sí ibi báyìí.
Lóru mo pé àfi kábíyèsí.
So
Ó ní pé kò sí wàhálà, ẹ fi lè máa pẹ́ fún òun kí n bá sọ̀rọ̀.
So
Kábíyèsí Aláàfin Ọ̀yọ́.
Aláàfin Ọ̀yọ́.
Ìlú máa pẹ́ wọ kí n bá wo kí n sọ̀rọ̀ tí wọn.
Bàbá Aláàfin nìyẹn.
Àlè ikú bàbá yìí.
Ẹ jẹ́ ká gbóhùn kábíyèsí.
Ẹ jẹ́ agbóhùn kábíyèsí.
Àwọn táwọn sọ lélẹ́yìí o, gbogbo wọn ni o. Wọ́n ti dé Àdìgbẹ́, wọ́n ti dé Ọbádá ní Civil Defence Estate, ibẹ̀ ni wọ́n wà. Wọ́n ṣẹ̀kọ́ ẹran wọn dé ni láti Ọ̀yọ́ ní Ìbàràpá, níbi tí wọ́n ti ń dá wàhálà lẹ̀. Wọ́n ti dá àárín wa ní Abẹ́òkúta ń bí o, wọ́n dẹ̀ ti dé Ọbádá o. Ọ̀gá wọn nìyí o. Ó nóhùn pé Aláàfin Ọ̀yọ́, Aláàfin náà ló fẹ́ pé báyìí. Ó yá, pé Aláàfin tó fẹ́ pé, ó nóhùn fẹ́ pé Aláàfin Ọ̀yọ́, pé Aláàfin ní kò sí wàhálà.
Aláàfin Ọ̀yọ́ ló send yín síbí ni.
Ọjọ́ wo ni wọ́n pa Aláàfin?
Kò sí sẹ́ńdì, àmọ́ mo pẹ́ láàánú mo ní gbọ́, ó ní pé ìjà kan wà nílé mi náà.
Ọjọ́ wo ló pe Aláàfin?
Mo pẹ́ òun, mo ní pé bọ́ọ̀lù òun mo ti gbọ́.
Ọjọ́ wo ló pa Aláàfin?
Láàánú àlẹ́.
Àná. Òkè, ó yá, pa Aláàfin náà ká gbọ́n sí i.
Wàhálà Fúlàní too much.
Wàláhì, èmi náà mo gbọ́ bẹ́ẹ̀.
Ọlọ́run.
A ṣe sùúrù.
Ẹ máa kó ní bíbá yìí lónìí o.
Yorùbá náà tó bá kò sí màálù kò ní Fúlàní náà tó bá kò sí Yorùbá kò ní gbádùn, kódà kò rí bẹ́ẹ̀, òun kò tí gbẹ fóònù.
Àtẹ̀yìn àti ẹran yín o. Ẹ máa kó Ẹ máa kí la fẹ́ fi nọ́mbà ẹ̀ ṣe?
Àbí máa fún ìwọ̀lá ń bá rẹ̀.
Ẹ máa kó ẹran yín lónìí o. Òní náà lẹ máa kó nu bíbá yìí o, because I allow.
Aláwọ̀ nǹkan tó bá ti jọ mọ́ Side yẹn, àfẹ́.
Màálù. Àfẹ́.
Wọ́n máa ń para wọn bẹ́ẹ̀ ni. A lè ṣe wo
Ṣẹ́rí, gbogbo ayé, gbogbo ayé ló rí yín o, gbogbo ayé ló rí yín.
Ó ti di wàhálà pẹ̀lú Sunday Igboho.
Kí ló kọ tiẹ̀? Kí ló kọ tí?
Bẹ́ẹ̀ ni òun náà.
Ṣé mo parọ́?
Kí ló kọ tiẹ̀?
Tí ìwọ ti sọ Sunday Igboho. Alẹ́ yìí tí wọ́n ti pẹ́ òun.
Kí ló kọ tiẹ̀?
Mo ní kí Mo ti kọ́ ìjà kan ní ìgò, ó ní pé ah, kò sí wàhálà Sunday ní Igboho.
Ó lórúkọ. Wọ́n dín nǹkan mọ́ gbogbo ara màálù wọn wá sí civil defence ni o.
Ilé Ìgòrà kẹsẹ̀ Sarki Ìgòrà.
Wọ́n ti dé àárín wa ní Abẹ́òkúta ń bí o.
Ó ní òun náà ló ti gba iná fún. Ó ti lọ kọ̀ bá Sẹ́ríkì.
Ó ti lọ bá
Sẹ́ríkì kọ̀ bá Sẹ́ríkì nínú ilé, ó ti sí iná fún ilé ẹ̀.
Ó finá sílé ẹ̀. Ìyẹn Sunday Igboho.
Sunday Igboho ti sọ.
Ó yá, the next thing sí ni pé ẹ lọ kó ẹran yín. Ẹ lọ kó ẹran yín.
Kó ẹran torí ààyè ó mọ̀ àwa Ó mọ̀ pé ẹran tí dúkìá ni.
Àti Sunday yẹn jọ ń fà. Ṣé Sẹ́ríkì ni Sunday?
Dúkìá kò dẹ̀ dà kó loss. Àbí?
Òun àti Sẹ́ríkì.
So àwọn kan wà bí tó jẹ́ sójà, wọ́n jẹ́ ọlọ́pàá, wọ́n wà ń sọdá ń bí tó jẹ́ civil defence. Wọ́n bá ti rí pé wá látàtọ̀yọ́, wàhálà
Wọ́n jọ ń jà àwọn méjèèjì.
Tó ti yé, kẹ́ rárá ni lọ síwájú, kẹ́ máa dẹran lọ síwájú. Tó ti yé bẹ́ẹ̀ yẹn, kò jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Ẹ
Eléyìí ní òun àti Sẹ́ríkì pé Sunday Igboho àti Sẹ́ríkì yẹn ni wọ́n jọ ń jà.
Sunday
Lọ́jọ́ ń jà, wàhálà ẹ̀ pọ̀ o.
Ìyẹn ò kàn wá.
Òun náà ni.
Àwọn ọ̀wà tẹ́ ń wù tẹ́ máa dẹran wọnú oko wọn, bàbá olówó wọn lọ́yọ̀ọ́ tẹ́ ẹ lọ pa, tán pa wọ́n, tán pa gbogbo wọn mi.
Pẹ̀lú nọ́mbà kábíyèsí.
So tán pa wọ́n, òun ni ọ̀rọ̀ tí wọ́n ń bára wọn fà lọ́yọ̀ọ́ o.
Wàhálà ẹ̀ pọ̀ o.
Kò kan àwa o.
Ọlọ́pàá.
Kò kàn wá o.
Ó yá, close the door.
Àfa
Ilẹ̀kùn yẹn.
Àná pa wọ́n, ìyá kan náà, obìnrin wọn bá.
Concerning, because I know a lot of you have been tagging me to say something about it. This ongoing scandal concerning Pastor Sulaimon and one Pastor David that came out, that used to be one of the pastors of in his church, that he, tusi tusi with his wife and all that. Me, I don't know what to say, oh, because you know, I told you SMC Farms in this year, our new year, before we put our mouth in any husband and wife matter, they must bring us proof. If you are a man bringing your wife matter outside, you come out with evidence. Don't just come out and stand crying and start crying. Okay, husband came out, he did this with her, he shaking kinikan, he was crying. Ó sunkún rojọ́. Wife came out again. My husband is lying, yo. He married me as a virgin, yo. We dated for 10 years before he married me. I was staying in Pastor Suleiman house. Why didn't he do this with me then? Why didn't he do that with me? That kinika kinika, igbá kan. Madam, you still did not answer the main baby. Your husband said Pastor Suleiman, to see you. You did not even say yes or no. You too, you came out and start giving us story and start crying. No evidence. Your husband came out and gave us story and cried. No evidence. Ẹ̀yin méjèèjì ẹ̀ ń sunkún rojọ́. Ẹ jọ̀ọ́, èwo ni a fẹ́ wá gbọ́nú gbogbo wọn báyìí o? Pastor Suleiman came out and said, because we saw another news that IGP orders investigation into the allegation àbí accusation àti èmi la fẹ́ pè nú ẹ̀ against Pastor Suleiman. I don't know when IGP started putting mouth in a husband and wife, somebody do this with somebody. Is that kò yé mi? Ṣe mọ̀ pé Miss Priority ló ń bá wa jà ní ìlú yìí? Ibi tó yẹ kí IGP tó yẹ kí wọ́n ná mọ́lé lórí, wọ́n ní wọ́n lọ jó ilé èèyàn kan. IGP ò spring into action láti investigate yẹn. Èèyàn kan ní wọ́n dóyàwó òun, Pastor Sulaiman kan dóyàwó òun. IGP wá gbẹnu sí pé kí wọ́n lọ máa ṣe investigation lórí yẹn. Ṣé ẹ rí i pé nǹkan ń worry wa Nàìjíríà ìṣá? Ṣé ẹ rí i pé bóyá ìtọ̀ màálù tá à ń mu torí kò tiẹ̀ fẹ́ yé wa mọ́ báyìí o, àbí wọ́n ti ń dàtọ̀ màálù sómi fún wa ni? Torí à pé nǹkan ń ṣe wá o. Nígbà tí IGP bá ń gbẹnu sọ̀rọ̀ pé èèyàn kan ní wọ́n dóyàwó òun, pásítọ̀ wèrè kan dóyàwó òun, tí ìwà IGP bá ní pé kán máa lọ máa investigation nìyẹn, ṣé ẹ rí i pé nǹkan ń ṣe wá báyìí? Ọ̀dọ́ Pásítọ̀ Sulaiman náà bàtà wípé èmi òun ò mọ̀ kan bóyá ghost òun ni wọ́n ní pé kí wọ́n lọ máa probe àbí investigate o. Torí ṣé ẹ tẹ̀ rí lọ́dún yìí, èmi ti sọ pé mí bí yìí o, káwa tó gbẹnu sọ̀rọ̀ ọkọ àti ìyàwó kan, o máa tó bá bọ́ta wá rojọ́, ọ̀gbẹ́ni, mú evidence ẹ dání. Tó bá rẹ̀ jẹ́ pé wọ́n náà lóbìnrin tó fẹ́ wá rojọ́, gbé evidence dání. Ẹ má wàá máa sunkún rojọ́ kan fún wa. Gbé evidence dání. Nígbà tí wọ́n ní pé Pastor Solomon dóyàwó tiẹ̀, ìyàwó tó fẹ́ ní virgin tó ẹ̀ tó sọ pé o date ẹ̀ fún 10 years kó tó má rí ilé Sulaimon dẹ̀ ló ń gbé. Sulaimon gan ló fún ẹ ní owó tó fi sanwó orí ẹ̀ tó fi lọ má rí ẹ̀. Kò yé wa o. Ó ní ti jó láti 2010 àbí 2009, ó ṣe wà ń bọ̀tà 11 years after pé ó dó ẹ, ó dóyàwó ẹ ní two thousand and kìíní kan. Ṣé àwọn people ìṣọpọlọ ṣé wọ́n rán ẹ wá ni? Because me, I believe that this, we are suffering from the spirit of, we have one problem in Nigeria. We are easily distractible. Àìsàn ni bí àìsàn tí ẹni kò tiẹ̀ yé mi. We are easily distractible. We are handling this important issue lọ́wọ́lọ́wọ́, important Fulani herdsmen matter, lórí ọ̀rọ̀ tá a sì ń jómi torí ọ̀rọ̀ lò lọ́wọ́lọ́wọ́. Ìwọ bá bọ́ ọ́ta, o fẹ́ wá distract wa pẹ̀lú yẹn pé Sùlámọ́ kan dóyàwó ẹ̀ ní how many thousands of years ago ẹ́, o fẹ́ wá distract wa. Ìyẹn làwọn èèyàn wá rojọ́ lé lórí nísìnyìí. Wọ́n ti wá gbàgbé ètò important tá à ń jalè lórí. Ṣé rí i pé ṣé wọ́n rán máyì wá ni? Mr. David, did they send you? Did somebody send you to come and distract us with this? Eh? Did they send you? What exactly do you want? Do you want money?
Are you lying? I don't even want to know if you are lying or saying the truth. Please, you people should go and settle your matter somewhere else. Don't come and distract us Nigerians. We are busy battling something that is important. You are coming out to be crying. To be crying. Pastor Silama kinikan, Pastor Silama kinikan. Your wife came out and started crying. Ṣé fẹ́ distract wa ni? Eh? Ọlọ́run ò ní gbà fún yín. Tó bá jẹ́ pé èṣù ló gbé yín dìde ni, wọn Ọlọ́run ò tiẹ̀ ní gbà. Ọlọ́run ò ní gbà. Back to sender. Ibi tó o ti jáde pé Sulaiman kan, go, don't talk now. Let it wait in the next 5 years. Come and say it. Because you that you've waited since 2009 before you come out to talk it, you can still wait another 10 years. We are busy. We don't have time for that now. Or call family meeting and settle your wahala. We are not interested with whatever Suleiman did with your wife thousands of years ago. Kokun awa. Don't come and distract us on this social media. We are busy battling something that is important. You are coming out here. Abi you abi show etí ẹ di ni. When Fulani is telling you that they own all the land in Nigeria, they own all the land in Nigeria. They can die no enter anybody's sitting room anyhow they like. Abi you did not hear that one? We are talking about that one. You are coming out to be saying Suleiman, somebody called Suleiman 100 years ago did this and that. Kí ló kàn wá? Kí ló kàn wá ní gbogbo yẹn? Eh? Ọ̀rọ̀ yẹn kàn mí lára ni, ẹ má bínú. Nígbà tí Fúlàní gbogbo èyí tẹ́ mú ìwé ilẹ̀ dání tẹ́tí pílí pẹ̀lú mo nílé mo ra lẹ̀ yìí, mo ní ìwé ilẹ̀ mi, mo ní gbogbo ẹ̀. Ṣe ìgbọ́ Fúlàní náà wò làwọn ní gbogbo ilẹ̀ wà Nàìjíríà, ìwé ilẹ̀ owó ẹ̀ wọ́n lè dẹ̀rọ wọn sí ti room ẹ lọ́la kò ń jẹun lọ́wọ́, wọ́n á dẹ̀rọ wọn sí ti room ẹ lọ́la. À ń sọ̀rọ̀ tó important báyìí, èèyàn kọ́kọ́ tiẹ̀ bọ́ta ẹ́ wọ́n kàn tiẹ̀ ràn bọ́ta torí mi tiẹ̀ mi kò tiẹ̀ yé mi, mi ò mọ Sàtánì tó kàn tiẹ̀ tí bọ́ta tó dẹ̀ fẹ́ wá distract wọn tó dẹ̀ ti mọ̀ pé we are easily distractible, especially on this social media. Àwọn fọmọ máa gbọ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn sétí, everybody ti ń rojọ́ lórí yẹn. Mi ò mọye tag tí wọ́n ti tag mi lánàá, almost 50 tag today, almost 100 tag concerning that matter. Everybody is talking about it. Eh? Wọ́n kàn tiẹ̀ tí bọ́ta ni, ó bọ́ta, ó bẹ̀rẹ̀ sí ní sunkún rojọ́, ìyàwó náà dé náà ẹkún náà ni. Kí wàá lẹ̀ ìwọ la fẹ́ gbàgbọ́ nu méjèèjì, asunkún rojọ́ ọkọ àti ìyàwó, kí n tiwa pẹ̀lú gbogbo yẹn. Ẹ lọ bára yín máa ṣètò ẹ̀ pẹ̀lú Pastor Suleiman, kò kún àwa, àwa ń rojọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. We are busy with this one. Always remember, sense before sentiment.